Gbọ́ ni. Mo lóoru yín mú mi, ẹ fìlú lẹ̀ fún mi.
A ṣe ha mẹ́rin ṣe láyé rẹ̀ ó ṣe ha ṣe ni àhá ọ̀há lẹ́nu sẹ́mi lẹ́nu àjọ ń sọ̀rọ̀ ta lọ́gbẹ́nu rẹ bọ̀. Ọkọ àfin sọ̀rọ̀, èmi bàbá ìlú ń sọ̀rọ̀, ó ṣe ha ọ̀sọ́ rẹ.
Bàbá ẹ̀ sábà tiẹ̀ mọ̀ ń pọ̀ jù, kúlékúlé rẹ̀ ń pọ̀ jù o, wàhálà rẹ̀ ń pọ̀ jù. Kí ló dé? Ṣé ìwọ nìkan ni? Ṣé ìwọ nìkan ló fẹ́ lùlù ni? Ó jẹ́ àgbọ́rọ̀. Ó ṣeun o, ń bọ́dọ̀ lọ fún mi. Kúkú jẹ́ ń tẹ́ lójú baálẹ̀.
Ẹ dákun fílẹ̀.
Thank you.